Àwọn gbajúgbajà òṣèrébìnrin tíátà wọ́n ti ń bínú gidigidi o, wọ́n sì ti ń bínú sí ọ̀kan pàtàkì lára aṣíwájú wọn tó tún jẹ́ bàbá fún wọn nídìí iṣẹ́ tíátà, ìyún ọmọọba Jídé Kòsọ́kọ́ tí gbogbo ayé mọ̀ sí Jídé Babs, lórí ọ̀rọ̀ tí bàbá náà tó ṣẹ̀ṣẹ̀ sọ, ìyún ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe ní tí wọ́n ń pè ní Hornet Bunch Podcast, èyí tí fọ́nrán fídíò náà tó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì ní ọ̀rọ̀ ọ̀hún kò dùn mọ́ àwọn gbajúgbajà òṣèrébìnrin nínú, tí wọ́n sì ti ń fẹ̀hónú hàn lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ tí Jídé Kòsọ́kọ́ sọ. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Jídé Kòsọ́kọ́ sọ? Òun mà ní bó ṣe ṣe ìfọ̀rọ̀wérọ̀ náà lórí Hornet Bunch Podcast, níbi tí wọ́n ti bí pé gẹ́gẹ́ bí àgbà òṣèré tíátà tó ti ń ṣeré fún àìmọye ọdún tó ti lé láàádọ́ta ọdún, kí ni ó rí sí ẹ̀sùn tó máa fi ń kan àwọn gbajúmọ̀ òṣèrékùnrin wípé kí obìnrin onítíátà kó tó lè rí ògo lò, kó tó lè dolókìkí, tàbí pé kán tó lè lo obìnrin nínú fíìmù, wọ́n gbọ́dọ̀ ti bá a sùn kan gorí ẹ̀? Ẹni Jídé Kòsọ́kọ́ má sọ̀rọ̀ wípé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ àti pé kò sí ní tó burú ńbẹ̀ nínú iṣẹ́ tíátà. Ó ní tán bá tiẹ̀ fi lọ obìnrin pé kó gbára sílẹ̀ ká bá a sùn kó tán lè lò nínú fíìmù, ó nígbà tí kì í ṣe pọ́n gbébọn sóbìnrin bẹ́ẹ̀ lórí tàbí pọ́n fagídí mú. Ó ní tóbìnrin bẹ́ẹ̀ bá fi gbà tán bá a sùn, ó lóòwú ni o. Ó ní ẹni tán bá fi lọ tí ó sì fẹ́ ṣèranù, ó yẹ kó yarí ni kó sì máa bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n ó ní obìnrin tó bá ti gbára lẹ̀ tí wọ́n bá a láṣepọ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá ń lọ sọ ń ta, onílé yẹn kò mọ tó ń ṣe o, nítorí pé fún rẹ̀ ń ló gbára sílẹ̀. Jídé Kòsọ́kọ́ wá ní òótọ́ ọ̀rọ̀ tóun á sọ ni pé ọ̀pọ̀ àwọn obìnrin ń ló jẹ́ pé kì í ṣe pé àwọn làwọn mú wọn, ó láwọn ló máa ń gbé ara lẹ̀ fún àwọn. Kódà ó ní òun mọ àwọn obìnrin tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà tàyé ń fẹ́ lónìí tó jẹ́ pé ká tó wọ̀ di iṣẹ́ tíátà, àwọn gan ti ní lẹ́mìí pé ìbálòpọ̀ làwọn yóò fi gòkè, ìpè báwọn bá fi bẹ́lẹ̀ sùn, táwọn bẹ́lẹ̀ sùn, wọn yóò lo àwọn nínú fíìmù tí àwọn yóò sì di olókìkí. Látìgbà tí Jídé Kòsọ́kọ́ tí ìran ẹ̀, ìyẹn ìran Kòsọ́kọ́ tán wà náà ìdílé tó ń jọba lẹ́kọ̀ọ́ tó ti sọ̀rọ̀ yìí, ìní ariwo ńlá mà ti sọ tí fọ́nrán fídíò náà tó ti rìn káàkiri gidigidi táwọn èèyàn ń gbé kiri, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti wá ń jà rìnrìn gidigidi lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn tó wá ń gbà bí ẹni gba ìgbà ọtí láàrin ara wọn. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀pọ̀ àwọn gbajúgbajà òṣèrébìnrin, pàápàá àwọn tó lórúkọ, ìní ìfọ̀rọ̀wérọ̀ Jídé Kòsọ́kọ́ yìí kò dùn mọ́ nínú wọn ní láàrin ara wọn. Nǹkan sọ ni pé bí ẹni pé Jídé Kòsọ́kọ́ ó fẹ́ bà àwọn lórúkọ jẹ́ ni, àti pé bí ẹni pé ó fẹ̀sùn kan gbogbo àwọn papọ̀ ni wípé kò sí ẹni tí wọn bá láṣepọ̀ tàbí gorí ẹ̀ kọjá kí àwọn tó dolókìkí tàbí káwọn tó lè máa hàn nínú fíìmù nínú wọn. Wọn ní gbogbo ọ̀rọ̀ yìí iná ń sọ láàrin ara wọn, tá a sì gbọ́ pé ó ṣeé ṣe kí wọ́n fẹ̀hónú hàn fún Jídé Kòsọ́kọ́ ìpè kó lọ tún ọ̀rọ̀ náà ṣe, kó sì yànnà náà pé gbogbo àwọn táwọn ń ṣe iṣẹ́ tíátà nǹkan náà ti gùn lórí káwọn tó lè jáde nínú fíìmù.